Ọlọ́run ògo. Mo bẹ̀ Ọlọ́run ògo. Ìwọ náà fẹ́ aláàánú kan ṣoṣo tó máa fa ẹ́ gòkè lọ. Ó mo bẹ̀ Ọlọ́run ògo. Mo bẹ̀ Ọlọ́run ògo. Ìwọ náà fẹ́ aláàánú kan ṣoṣo tí ó fa ẹ́ gòkè. Ọba máa gbọ́ sọ. Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, òkìkí creativity orin lọ́mọ. Torí báyé ti fẹ́ kó rí kó lè rí bẹ́ẹ̀ fún ẹ. Ọ̀rọ̀ ẹ ti já sọpẹ́, ó ti já síjó. Bọ́tà ti fẹ́ kó rí kó dẹ̀ rí bẹ́ẹ̀ fún ẹ o. Ọ̀rọ̀ ẹ ti já sọpẹ́, ọ̀rọ̀ ẹ ti já sọpẹ́, ọ̀rọ̀ ẹ ti já síjó. Báyé ti fẹ́ kó rí kó lè rí bẹ́ẹ̀ fún ẹ. Ọ̀rọ̀ yẹn ti já sọpẹ́, ọ̀rọ̀ yẹn ti já síjó. Bọ́tà ti fẹ́ kó rí kó lè rí bẹ́ẹ̀ fún ẹ o. Ọ̀rọ̀ má sọ̀rọ̀ ju dòdòdòdò là sọ lérèrè. Ènìyàn láṣọ tèmi o, òkìkí o. Ènìyàn láṣọ tèmi, torí èmi lára mo lè yàn. Ìgbà yìí lọ́lá mo lára mo lè yàn. Prophet mo lára mo lè yàn, òkìkí o. Ọ̀nàrẹ́bù yẹn ni wọ́n máa pè àyànfẹ́. Dr. Prince mi làyànfẹ́ o. Ẹ Ọlápàdé mi gangan. Bàbá àdúrà táyé pariwo. Aláṣẹ Dutchmark property rè. Wòlíì tó ń sọ nígboro o. Tímọ́tímọ́ sọ di ọmọ tayọ̀. Ọ̀nàrẹ́bù mi Ọlápàdé mi o. Ọlápàdé tí mo rí rí. Rírí ṣe kó má jẹ́ tẹ̀yàn. Àìrí ṣe kò ní yà sọ́dọ̀ ẹ̀. Ọ̀nàrẹ́bù dodododo lásán lásán rèrèrè. Ọ̀nàrẹ́bù ènìyàn láṣọ tèmi òkìkí òdòdó lásán rèrèrè. Sẹ́ ó wá lórí òdòdí. Àtinúkẹ́ yẹnu má pèlè ní re. Máa fẹ́ mi progress tán wí o. Àtinúkẹ́ yé ni wọ́n máa pè é lójoojúmọ́.